Anthony Joshua sọ̀rọ̀ lórí ìjàmbá ọkọ̀ tó gbẹ̀mí ọ̀rẹ́ rẹ̀ méjì, ó ní ọkàn mi gbọgbẹ́. Gbajúgbajà abẹ̀sẹ́kù-bí-òjò Anthony Joshua ti sọ̀rọ̀ o fúngbà àkọ́kọ́ lórí ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ lópòpónà márosẹ̀ ìlú Èkó sí Ìbàdàn, níbi tí ọ̀rẹ́ rẹ̀ méjì ti pàdánù ẹ̀mí wọn o. Joshua kẹ́dùn ọ̀rẹ́ rẹ̀ méjì, Lateef Ayọ̀délé tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Lat àti Gami Sina. Ó ní àwọn méjèèjì dàbí ọmọ ìyá òun ni o. Nígbà tó ń sọ̀rọ̀ nínú fídíò kan tó fi léde lójú òpó Facebook rẹ̀, Joshua dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àti gbogbo àwọn èèyàn fún ìfẹ́ àti àtìlẹ́yìn wọn lórí ikú Lat àti Sina o. Ìlú mọ̀ọ́ká Kẹ̀sẹ́nà farapa nínú ìjàmbá tó ṣẹlẹ̀ lọ́jọ́ 29 oṣù kejìlá ọdún 2025. Joshua ní ìjàmbá ọ̀hún ṣẹlẹ̀ lójijì lẹ́yìn tóun àti àwọn ọ̀rẹ́ òun méjèèjì ti pinnu nǹkan táwọn jọ fẹ́ ṣe papọ̀ ní ìparí ọdún tó kọjá. Èmi àtàwọn ọ̀rẹ́ mi ti ṣe àlàkalẹ̀ oríṣiríṣi nǹkan tí a fẹ́ ṣe níparí ọdún 2025. A rìnrìn àjò lọ sílé láti lọ rí àwọn ẹbí wa, àmọ́ gbogbo ètò náà dàrú lójijì pẹ̀lú ìjàmbá tó ṣẹlẹ̀. Àwọn òbí, mọ̀lẹ́bí, àwọn ọ̀rẹ́ tó fi mọ́ èmi gan kọ̀ọ̀kan pàdánù Lat àti Sina lásán, a tún pàdánù àwọn èèyàn tí a fẹ́ràn. Ó ní ipa táwọn méjèèjì yìí ń kó nínú ìgbésí ayé wa. Lákọ̀ọ́kọ́, ọ̀rẹ́ ni wá kí a tó di alábàáṣiṣẹ́pọ̀. A jọ máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan papọ̀ ni o. Mo ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ẹbí Lat àti Sina o, Anthony Joshua ló sọ bẹ́ẹ̀. Mo ti ṣetán o láti ṣe àtìlẹ́yìn fún ẹbí àwọn méjèèjì torí mo mọ̀ nípa nǹkan tí wọ́n fẹ́ ṣe fáwọn ẹbí wọn. Ojúṣe mi ni láti ṣe nǹkan tí wọ́n ní lọ́kàn láti ṣe fún ẹbí wọn o, bó tilẹ̀ jẹ́ pé a ò lè fojú rí wọn mọ́. Ohun tí ó yẹ láti ṣe fún mi ní èyí àti ohun tó tọ́ fáwọn ìdílé wọn, Joshua ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà abẹ̀sẹ́kù-bí-òjò náà tó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó kọ́kọ́ débi tí ìjàmbá ọkọ̀ náà ti ṣẹlẹ̀. Bákan náà ni ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé Lat àti Sina àti òun náà lọ sí ilé ìwòsàn lẹ́yìn tí ìjàmbá náà ṣẹlẹ̀ tán. Joshua kò ṣàìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aráàlú tí wọ́n gbàdúrà fún lórí ìjàmbá tó ṣẹlẹ̀. Anthony Joshua kò gbàgbé láti dúpẹ́ àwọn dókítà tó tọ́jú rẹ̀ nílé ìwòsàn tí wọ́n gbé e lọ. Bákan náà ló tún dúpẹ́ o lọ́wọ́ aṣojú olú iléeṣẹ́ ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ní Nàìjíríà, Simon Field, gbajúgbajà oníṣòwò Aliko Dangote àti Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá fún àtìlẹ́yìn wọn o. Abẹ̀sẹ́kù-bí-òjò náà tó dúpẹ́ lọ́wọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún ìpínlẹ̀ Ògùn, Babájídé Sanwó-Olú ìpínlẹ̀ Èkó àti àwọn ẹ̀ṣọ́ elétò ààbò fún ipa ribiribi tí gbogbo wọn kó lórí nǹkan tó ṣẹlẹ̀ náà. Ẹ̀wẹ̀, ọ̀gbẹ́ni Adéníyì Káyọ̀dé tó jẹ́ awakọ̀ Anthony Joshua ti fojú balẹ̀ ẹjọ́ nílùú Ṣàgámù báyìí o lórí onírúurú ẹ̀sùn tó fi mọ́ ìwà ìbìkítà lójú pópó eléyìí tí wọ́n fi kàn án. Adájọ́ májísírèètì Ọlájùmọ̀kẹ́ Sómẹ́fún ti sún ìgbẹ́jọ́ síwájú o sí ọjọ́ 25 oṣù kejì ọdún yìí. Ìròyìn àjọyẹ̀gbọ́ fún àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ dákun, ẹ máa bá wa pé kinní ọ̀hún ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí, ẹ sì máa bá wa fẹ́ràn rẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ sì ń tẹ́tí gbọ́ wá.
Ó ń dùn mọ́ wa.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.